Gbéjẹ́ forí o máa pọ̀ tá. Tàbá ní àsọkò sọ́jà ò lè bára ilé. Ẹ̀yìnkùlé lọ́ta wà, inú ilé làṣẹ ní ń gbé. Gbéjẹ́ ò forí.
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Má pọ̀ tá o.
Tábà ní àsọkò sọ́jà ò lè bára ilé.
Bẹ́ẹ̀ ni ó lè bára ilé o.
Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé làṣẹ ní ń gbé.
Kí láǹfààní àpò tó ń sọ ní lọ́wọ́ nù?
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Gbéjẹ́ ò má pọ̀ tá.
Tábà ní àsọkò sọ́jà ò lè bára ilé.
Abara ilé abara
Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé làṣẹ ní ń gbé.
Abẹ́ ọ̀rẹ́ ni àfọ̀rọ̀ lọ tó ní tòun bàjẹ́. Ọlọ́run nìkan ló yẹ ká bẹ̀ kó gbà ní. Àfẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè bọ́ lọ́wọ́ ayé. Ló lè bọ́ lọ́wọ́ ayé. Kàkà kápọ̀ tá ò gbàdúrà fún ni. Torí tó bá délẹ̀ tán, ká má dẹni à ń dá nìkan dá nìkan gbà. Ká má dẹni à ń dá nìkan gbà.
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Gbéjẹ́ o kò ní.
Tábà ní àsọkò sọ́jà ò lè bára ilé.
Ó lè bára ilé kó tún bára
Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé làṣẹ ní ń gbé.
Gbéjẹ́ o gbéjẹ́.
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Tàbá ní àsọkò sọ́jà ò lè bára ilé. Ẹ̀yìnkùlé lọ́ta wà, inú ilé làṣẹ ní ń gbé. Gbéjẹ́ ò forí.
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Má pọ̀ tá o.
Tábà ní àsọkò sọ́jà ò lè bára
Ọ̀gá ni a máa dára. Àwọn tó ṣe parí secondary school, wọ́n kàn kó wọn wá. Wọn kọ̀ pé kí wọ́n tó máa jọba lérí olúwẹ̀, kò sí tí ń tọ́jọ́. Èmi gangan lè lérí gbogbo òṣìṣẹ́ tó wà nínú ọgbà yìí. Ẹ wí ìwọ̀ rẹ̀ mi.
Tó ń sọ ní lọ́wọ́ nù. Oore kí ni ipá ṣe di bí kò ṣe kó ní ní lára. Ọ̀bẹ gé ní lọ́wọ́ àsọ̀bẹ́nu ọbẹ̀ ti ṣe ohun tí ó ṣe. Ó ti ṣe ohun tí ó ṣe o.
Ẹgbẹ́jẹ́ forí o máa pọ̀ tá.
Gbéjẹ́ ò má pọ̀ tá.
Tábà ní àsọkò sọ́jà ò lè bára ilé.
Abara ilé abara
Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé làṣẹ ní
Tani who is outsider? Who outsider?
Abẹ́ ọ̀rẹ́ ni àfọ̀rọ̀ lọ tó ní tòun
Ọ̀dẹ̀ ẹ̀gbọ́n Yorùbá, mo ti fẹ́ dè bó lẹ̀ ní. Your voice is sound like a crowd. Òun ẹ̀ dàbí ọ̀pọ̀ èèyàn.
Àfẹ́ni Ọlọ́run bá kó yọ ló lè bọ́ lọ́wọ́ ayé.
Ó ti lọ ní memories mi ó ti.
Ó wá yẹ kẹ́ ẹ mọ̀ mi. Ọ̀dà òní ni ọjọ́ kẹta oṣù kẹta.
Ọjọ́ bẹ́ẹ̀.
Ọjọ́ bí ọ̀gá.
Èèyàn ẹ̀yìn o ti ní gúdù rìkọ́dà jù. Rìkọ́dà ẹ̀ fúlù. Omi ò gbogbo nǹkan wọn ni azẹ́rìmọ̀ ẹ̀ n tí ń fọpọlọ rò pọ̀.
Ẹ wá jẹ́ ẹ̀dá kan tó mọ tètè ń gbàgbé yẹn ni. Lọ́dún tó lọ, èmi ni mo kọ́kọ́ wá. Lọ́dún 2 sẹ́yìn náà, èmi náà mo kọ́kọ́ wá.
Lọ́dún tó lọ lọ́hùn wọ́n lọ́wọ́ léèsì aláwọ̀ èsúrú kan.
Ẹ ti gbà.
Káàbọ̀, ìyẹn dáadáa ní wọlé ní àkọ́kọ́ yóò sì kọ́kọ́ wá.
Ṣé mo bá ọ̀gá lé?
Ọ̀gá níbo ní a lọ? Àwọn aláàfáà ti wá, wọn ti lọ. Àwọn wòlíì lọ́kọ́kọ́ jí wáyà yín. Kódà kẹ́ mọ iye dúró yìí, àwọn Ṣàngó lèmi ń retí. Tọ́lá wọn ni bàbá tèmi, Olúkòso arábàmbí ọkọ ya.
Ṣé bí ẹ sá wà
Wọ́n wà lé ẹ wá. Wọ́n ti lọ. Lílọ lẹ́ ń lọ yìí. Kò tí ì sẹ́ni tó ti ṣẹ̀mí lọ́wọ́ láàárọ̀. Àti gbogbo tó wà lọ́wọ́ tèmi náà mo fáwọn aláàfáà pé wọ́n sá máa ṣàdúrà káṣírí mi ó bò ní. Nbí àṣírí òsì ti bò náà ni bẹ́ẹ̀ bá ti á lọ.
Ẹ mú nǹkan kò mí wá.
Ah, ẹ rọ̀wọ́.
Ẹ jọ mí lójú. Ìyá lọ́wọ́ yín ni o. Kí ìyá gbọ́wọ́ ẹ ni o.
Ẹgbẹ́ jẹ́ forí o máa pọ̀ tá. Tàbá ní àsọkò sọ́jà ò lè bára ilé. Ẹ̀yìnkùlé lọ́ta wà, inú ilé làṣẹ ní ń gbé. Ẹgbẹ́ ò forí.
Ẹgbẹ́ jẹ́ forí o máa pọ̀ tá.
Máa pọ̀ tá o.
Tàbá ní àsọkò sọ́jà ò lè bára ilé.
Bẹ́ẹ̀ ni ó lè bára ilé.
Lọ́ta wà, inú ilé làṣẹ ní gbé.
Kí láǹfààní tó sọ
Ó ti wá tú ọmọ bíkẹ́. Àmọ́ Bọ́bí ó dẹ̀ mọ́ ọ, Bọ́bí ké ó dẹ̀ mọ́ ọ.
Oore kí ni ipá ṣe di bí kò ṣe kú ní
kí ayé àtẹnu ọwọ́ epo pé wá lọ́jọ́ lásán ẹ ti rí funfun wọn kò sí.
Sọ Ọbẹ̀ ti ṣe ohun tí ó ṣe. Ó ti ṣe
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, darling. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you, Daddy.
Daddy, long life and prosperity. Hip, hip, hip.
Hooray!
Oh, no, no, no. You really make my day. In fact, ẹ jókòó, á mi ò mọ, mo sì ní kí n wo àwọn ọmọ ní ọ̀dọ̀ wọn bí.
Ẹ máa gbé wa jáde lẹ́yìn ẹ tẹ̀lé sí.
Akin, kí ló dé?
Àlejò bíi ti báwo? Bá tiẹ̀ ń retí àlejò, kò lè wá sí sitting room, bí big sitting room lọ́hùn ló máa dúró sí náà.
Kò lè yẹ ẹ̀yìn òjì. Akin, ìwọ ni mo wá wá.
Brother Akin, is he your friend?
I don't know him.
Gbẹ́nu ẹ lọ. Amọ́lẹ́wà ọmọ Àṣàbí. Àṣàbí tó bí Amọ́lẹ́wà kò ní kànú. Bẹ́ẹ̀ ni Amọ́lẹ́wà ò ṣebi. Kí ló wá jẹ́ tí wọ́n jẹ́ àìdá tó wọnú ọmọ ènìyàn tí wọ́n fi ń pè láláìdá? Ọkàn wa dùn mí fún ọ ni o. Pẹ́mi tó bá gùn ní sànyà, àmẹ́mi tí ò lè gùn lọ.
I reject.
Amọ̀niṣẹ́ ni, àfàìmọ̀niṣẹ́ ni, òwú ó máa pọ̀ ta.
Eṣinṣin gbọ́ kìlọ̀ kó má bàa bọ́gẹ̀dẹ̀ wẹnu ọ̀bọ. Ẹni sọ̀kò sádìyẹ igba oko ni yóò sọ ṣúlẹ̀. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Kákátá pẹ̀díyẹ kó tún wá paládìyẹ kì í ṣẹrù àkàtà.
Iyẹlẹlẹ, iyẹlẹlẹ, iye,
Tílẹ̀lẹ̀ ò ti rún mẹ́. Ìlà àkọ́kọ́.
Iyẹlẹlẹ, iyẹlẹlẹ, iye, iye, iye.
Ìkọ́kọ́ ní ẹlẹ́yọ̀
Ah, máa pọ̀ tá. Ọ̀tá
Ṣé o ti ṣẹlẹ̀ báyìí? Gbogbo mo ti fẹ́ gbé gbà tí mo gbọ́ ìjọ nǹkan ayọ̀ tó sì dá kómi yóò gbójú mi. Irun orin òun máa ń kọ́ bí ọjọ́ bí. Wọ́n bá ní dáhùn sómi omijé ojú mi. Omijé ojú mi jàfẹ́ rí rẹ̀ o, bàbá ni máa kọ́ nísìnyí àbí kò yé mi. Wọ́n ti dá kọ́sùrọ̀bù lẹ̀ báyìí.
This is incredible. Lọ́jọ́ bá di ọ̀rẹ́ mi, for God's sake, táwọn ọmọ yẹn ń yẹ sí, tán ti ń kọrin, they were so happy. Wọ́n ní young man kan dídé wọlé, ó dẹ̀ gbébọn fún Akin. Ah, ẹ̀yin ọlọ́pàá, I trust you people. You must investigate this matter and get to the root. Kẹ́ mú ojú ọ̀daràn yẹn jáde. And I trust you people.
Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ yín bí iṣẹ́.
Okay. Chief, pẹ̀lú gbogbo CCTV camera tó wà nínú ilé, ṣé a lè rí face ẹni yẹn nínú kámẹ́rà yẹn?
Bọ́lá, ìwọ lọ́lọ́pàá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà.
Kì í ṣe pé mi ò gbọ́ wọn tán sọ nípa CCTV, but ẹ̀yin ọlọ́pàá, nǹkan tó jẹ́ greatest surprise sí mi ni wípé ìgbà tá a lọ cross check CCTV ká lè print out face ẹni yẹn fáwọn ọlọ́pàá, every other person tó wà nulẹ̀ là ń rí regede, bọ̀bọ́ tó pa ọsàn mi lójú mi nìkan la rí nínú CCTV.
Okay. But chief, mo fẹ́ kẹ́ fún wa ní just 3 weeks ká fi ṣe gbogbo ìwádìí wa. A máa get back sí gbogbo bí tá a bá gbàdé.
3 weeks. I trust you people. Go ahead on your investigation and let's see the result.
Chief, ẹ jẹ́ ká wá máa lọ.
You must get to the root of this matter. I trust you people. You are welcome. Ẹ ṣé o. Thank you so much. Bola, take that, my dear. Take that.
Kí ni mo tún fẹ́ ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ bọ́lọ̀ fà. Èmi ìtẹ́ ìka àtọmọ yẹn ò ní jí mọ́.
Bá a bá ta títọ́ là ń tọ́. Bá ò bá tọ́, àfàìmọ̀ kó má dẹran onídìí. Bá a sọ̀kò mọ́pẹ́, ọ̀pẹ á sọ̀kò mọ́ ní padà. Ẹni ò fẹ́ jò kígbẹ́, dandan ni kó kíyè sára.
Pákéjì mo rò ní mà ọmọ àkọjá ti sọ ìmúra yìí mà yàtọ̀. Ah, dóná o ti gbọ́ fìkàfìkà pé ọ̀gá ọ̀gbàlejò inú ọgbà yìí ńgbà náà nìyẹn yàtọ̀, ó wé bí ekòló ńgbà mi ó dà bí àbàtà kọ̀sára tó lè fi rẹ̀ dá tó ti gbọ́ ni.
Ṣó mọ̀ pé ó ní problem six? Torí tó bá ní problem six ni, ṣó máa rí mi báyìí? Wàá rí mi báyìí, wàá sọ pé òrọ̀ mọ́.
Mo rọ́ mọ́ ńgbòjú mi ọ̀fọ́, mo rọ́ mọ́ tọ́jọ́ mọ́ lọ, mo rọ́ mọ́ tí ò ṣe é fi wọ́ mọ́ pákéjì.
Ah, oh my God. So àwọn pé gate six náà fi ẹ sí. Kí ló ń ṣe ní compound six?
I see every hall, gbogbo inú ilé yìí ló wà ní kápá mi lónìí. Are you she or her? Because you behave like a she and you resemble like a her. Ọ̀rọ̀ ẹ̀ tí wàá dàpọ̀ kọ̀ wáyé mọ́. Lónìí àwa ti bọ́ sọ́sọ́sọ́ ọkọ̀ ló gbà lónìí orí àdó lọ́dà là ń fàdí ẹgbọ́ kèrègbè bá bẹ́ẹ̀ àwọn ń jẹ mọ́lẹ̀ lẹ́yìn. Ìgé á ní kókó ẹ̀.
Ah, I pity you.
What are you your larija?
I pity you because o ò ní jẹun tí n bá dáná ìní fún ọ lóúnjẹ.
Ọgbà promotion láti bí agbára ẹ̀ lọ kìsìnì láyé kọjọ́ ọ̀gá ọ̀jẹ̀sẹ̀rú ẹ̀ yóò gbé oúnjẹ sísè fún agbálẹ̀ ẹnu ọgbà tó ń fi kẹ́wọ́ sọ́bì àtọ́. Pákéjì ọjọ́ mi lójú ọ̀sì àwọ̀ ọ̀dàbí okùn dòrò pákéjì mi ajẹ́bálà pákéjì.
Ẹ dìde, ẹ má fi kúnlẹ̀ pa mí, ẹ dìde kẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣeun, èmi tiẹ̀ lè dìde tó lórí ààrẹ mu wà, ìyẹn sì kú sórí ààrẹ jíjẹ.
Mo mọ̀ ẹlẹ́nu razor, ẹ ṣáà dìde.
Mo ń gbọ́. Ẹ ṣeun oje, ṣèbọn ọ̀nà kọ́rọ̀ wá bá mi. Gẹ́gẹ́ bí òye tèmi bẹ́mi ṣe dàgbà jù láàrin wọn tí mo sì lọ́pọlọ jù. Mọ́ mi jẹ́ òye mi pé bọ́kùnrin bá wà láyé, bọ́ bá bí gba ọmọ tó bógún ọmọ bí òbọ̀kùnrin kò bímọ kò yàtọ̀ sájá. Torí bò lè yóò ṣe bímọ láyé tí ò ní láròlé, ìtí mo sọnù náà bá fẹ́ mú un bú.
Ẹ wò mọ́ mi, sẹ́yìn tèmi sọ tó pọ̀ jù. Mo ní à ń tèmi bí n bá bí 30 ọmọ tí ò sí obìnrin kankan bẹ̀ wá láìyìn ìbímọ. Obìnrin gangan ni kókó. Èwo ni kéèyàn jáde lọ kọ́mọ́lèdè kó sọ pé Àyìnkẹ́ o, Àjọkẹ́ o, nǹkan kan báyìí ló ṣẹlẹ̀ ní ilé iṣẹ́ wa lónìí, kéèyàn mọ́ lè mọ jístẹ́ẹ̀dì pẹ̀lú èèyàn. Ní tèmi o, ọmọbìnrin ló ṣe kókó ní tí mo sì sọnù.
Ẹ wo, ẹ ṣeun ọ̀gá, ẹ pẹ́ fún wa. Ṣé ráwọn méjèèjì wọ̀nyí wẹ̀ wọ́n ní problem six because tó máa ní problem six ni wọn ò ní mọ̀ dá sí. Ṣé rí ọmọkùnrin àtọmọbìnrin is the same thing, kí wọn ṣáà ti bá àánú ló ṣe kókó.
Ẹ̀yin olóyìnbó, mo ti gbọ́ yín. So nǹkan tó fa argument ni tẹ́ ṣe ń fi ariwo disturb gbogbo inú ilé.
Agúnmẹ́, ìyẹn ọ̀tẹ̀lé àwa mẹ́tẹ̀ẹ̀ta nìkan la jọ ń fà á.
Kò gbé èbò, kò mọ nǹkan tẹ́ ẹ sọ bó ṣe wà, you know learn it.
Shut your mouth. Ẹ tí ah mummy.
Iṣẹ́ tí mo rán yín dà?
Ṣé ti parí ẹ̀ ní tẹ́ fi dúró síbi tẹ́ ń rojọ́? Àfihàn akẹ́ dìde kẹ́ bọ́ síbi tí mo fi yín sí.
Ọ̀nà kan ń súlú. Má kọlù mi jàre à. Ṣé ẹ.
Ṣé ẹ wà ọ̀rá? Wọ́n ṣe rí. Ẹjọ́ kí ni ìwọ náà ń bá wọn rò?
No, mummy, wọ́n ń jà ni mo dẹ̀ ní kí n béèrè pé kí ló fa argument láàrin wọn.
Ẹjọ́ wọn kọ́ náà, kí ló ń bá wọn rò?
Mummy, I'm sorry.
Mọ́ mi jẹ́ oyè bọ́kùnrin bá wà láyé, bọ́ bá gbígba ọmọ tó bógún ọmọ bí òbọ̀kùn ìlú kò yàtọ̀ sájá.
Ọ̀tá ilé, ọ̀tá òde, àmọ́níṣe ni, àfàìmọ́níṣe ni.
Ṣé mo kí mo ṣe wà láàrin èmi lẹ́sọ̀ dòpè wọ́n sì láfíjú kan láàrin ọmọ mẹ́fà olùwẹ̀ náà dédé ọmọ ni ẹ gbọ́tọ̀ jẹ́ lérí ilé èmi ò tó yẹ kó ọtún wá ta mọ́kọ tó wá máa kíbò sí tó yẹ mọ́ pé ẹni ọgbẹ́lẹ̀ ní pòkú mọ́ ẹni tí ń sọkún lásán ariwo lásán ní pa.
Bọ́lá, Bọ́lá, ìyàwó ọmọ náà máa ń kú yìí. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ń gbòòrò. Ó mọ̀ pé torí kí adití lè gbọ́rọ̀ náà ṣe ń sọ lójú ọmọ ẹ o. Àwọn èèyàn wọ̀nyí tó ń sọ̀rọ̀ ilé lójú mi kí n lè sọ fún ẹni. Ọlọ́run dẹ̀ ní borúkọ wa jẹ́ o. Kọ́lọ́run má bà wá lórúkọ jẹ́. Gbọ́láhàn, ìgboro wọ́n ti insinuate something bad about your wealth. Báwọn tó súnmọ́ ẹ ẹ̀jẹ̀ ló ń kú, this and that. Please, jẹ́ ká wá nǹkan ṣe sí, jẹ́ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ before it get out of hand.
Ọ̀túnba.
Mo gbọ́ ẹ.
A ti ń bọ̀rẹ̀ wá bọ̀ sí ilẹ̀ mà ti ta sí. Tá a ti wà lórí friendship wa yìí sìn tí over 30 to 40 years. Now tó ń bá ní anybody ò ní gbà mí gbọ́ àbí anybody máa máa suspect mi sí anything tí ò bá fẹ́ mọ̀, mo believe pé kò yẹ kó o sí nínú wọn. Nítorí pé o mọ̀ mí, o mọ̀ pé anything tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ gan lọ, èmi gan ò kì í fẹ́. And again, you need to know pé mi ò ń ṣe business tó jẹ́ gbòòrò débi pé èèyàn kan máa fìbọn lé ẹbí mi káàkiri. So in this case, ìwọ náà tó lẹni tó máa lè help mi ní side ibi tó sọ, torí o mọ̀ pé kò síbi tèmi mọ̀.
Good. N tèmi tiẹ̀ ń mú jáde nínú ọ̀rọ̀ mi ò jí pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. N táwọn public ń sọ yìí, n tèmi àtiwọ́n nílò láti ṣe ojú pé ká disabuse mind wọn about their disinsinuation. N tẹ́ ń rò bó la dẹ̀ ṣe máa ṣe. Let's find a place, bó ṣọ̀dọ̀ pastor mi, bó ṣọ̀dọ̀ aláfáà ni, let's find a place ká rectify issues kó mọ bó ṣe mọ èyí. Ọlọ́run ní bá wa lórúkọ jẹ́ o.
Kò sí ń tọ́kẹ̀yìn, kò sí ń tọ́kẹ̀yìn àlọ́ ẹ̀jẹ̀ àlẹ́rìn èèyàn àdárí èèyàn àṣe nǹkan kan. Ọwọ́ ọkẹ́ bó ṣe pélébé páànù ọkọ̀ tó bá lásídẹ́ǹtì téèyàn sì kú mbẹ̀, bí èèyàn méjì mẹ́ta mẹ́fà bá jẹ́ kó so lè yẹn bá kú mbẹ̀, ẹ̀gẹ́ páànù ọ̀hún wa.
Màá mọ̀ bí màá ṣe ṣe bàbá àgbélépọ̀tà.
Ẹ wò, ṣé ẹ rí bí ẹ ti gbé mi o?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti yọ bí òkè tó pín sí mẹ́ta tá a ti yà wá, ọ̀dẹ̀ mi lẹ́mọ̀ wò lọ́ọ̀kan níbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn bí mi wá páànù ara ọkọ̀ tó bá lásídẹ́ǹtì ká tiẹ̀ pọ́kọ̀ kan rìn sáà sọ́lú.
Àwọn èèyàn bíi méjì mẹ́ta bá kú bẹ̀, ẹ bó ṣe gbélé bíi páànù lè má bá ń gé báyìí, ẹ dá yòókù dé mi.
Hello. Ó dóhùn ìyá rẹ mọ̀ tó ń pe ta ní sọ̀rọ̀. Èmi ìyá rẹ ni. Ọ̀kàrẹ̀, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Nísìn nísìn, ìfẹ́ kó pẹ́ kó tó dé. Kò sí wọn ó dé. Ó lè ṣe kí ni? Ọ wáyè, ọ wáyè ní o. Bọ́ ọ bá lè dé lọ́wọ́ àárọ̀ yìí, lọ́wọ́ ọ̀sán mo gbọ́dọ̀ rí ọ. Jẹ́ rí ọ lọ́wọ́ ọ̀sán o. Ní ọba sì rí mi tójú mi gún régé.
Olúwa mi, ọ̀gá, ẹ wò, èmi ní kí n sọ fún yín, ẹ wò ọ̀dọ̀ tèmi. Mo ní kí n sọ fún yín ni, ń tẹ́ ní kí n gbé, mo ti gbé e bẹ̀. Ẹ̀hẹ́n, ó ti yé mi báyìí. Ẹ̀hẹ́n, ó ti yé mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí náà ní ìsìn. Èmi lèmi ò mọ̀ tẹ́lẹ̀, ó ti yé mi.
Ẹ kàn bí mi wá páànù ara ọkọ̀ tó bá lásídẹ́ǹtì àti ẹ̀pọ́ kọ̀ọ̀kan rìn sáà sọ́lú. Àwọn èèyàn bíi méjì mẹ́ta bá kú bẹ̀, ẹ bó ṣe gbélé bíi páànù lè má bá ń gé báyìí, ẹ dá yòókù dé mi.
Hey! Artist alert ọ̀gá bẹ́ẹ̀ ẹ rédíò láàárọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ lọ́sẹ̀ ń remembrance mi, reminder mi pé today is happiness day. Mo máa ní kí n ṣàlàyé fún yín. Ọ̀gá, olúwa mi, to come and tell us pé about ọ̀rọ̀ tẹ́ sọ fún mi pé kí ni tẹ́lẹ̀yìn fẹ́ tẹ́lẹ̀yìn ó fún mi. Ẹ bẹ́ẹ̀ ṣe wá ṣe lọ́ọ̀kan, mo á ti mọ̀ pé ẹ mọ̀ pé oríṣiríṣi signature lẹ́ máa fi ń bá wa sọ̀rọ̀ nínú ọgbọ́n náà. Èmi àmọ́ signature tí òun ló yé mi. Tẹ́ bá ṣe ká báyìí nǹkan lọ sọ̀rọ̀ ẹni ni ńgbà mi ẹ bá wò yẹn kọ̀rọ̀ ńgbà mi ń ti mọ̀ ń tẹ́ ń bá ń gbé mi ń bá ti wo sàásì lọ ń ti mọ̀ pé ah dájúdájú ní ti ń rò lọ́kàn lọ́gá yìí ń rò lọ́kàn tèmi ni wọ́n ń rò pé àdéhùn táwọn ṣe o kémi ọwọ́ àgbà o lèmi fi ń bọ̀. Ọ̀gá máa ń round about ó dà pé èmi gan fẹ́ fura ṣé èmi màmí a máa sọ fún mi lókè pé kí n jẹ́ ọmọ ojú, kí n má jẹ́ ọmọ ẹnu. Wọ́n á ń kébò sí gbò kí ṣe kọ̀ yẹ kí n fura pé something is under kìíní under trouble. Àmọ́ àìsọ̀rọ̀ ọ̀gá yìí gan yín ti affected tí ó sì affected pé àwọn kankan bẹ tí yóò máa dàrú lágbo ara, general service yóò máa dàrú, yóò sì máa rìn dàrú. Kíní kan pain tí affected ẹ bó ṣe ń kórè kébi iṣẹ́ abàtà.
Ẹ kàn bí mi wá páànù ara ọkọ̀ tó bá lásídẹ́ǹtì àti ẹ̀pọ́ kọ̀ọ̀kan rìn sáà sọ́lú.
Yeah, that's true. Yeah, hello. Àbúrò, báwo ni nǹkan? Ah, ó tọ́jọ́ mẹ́wàá. Ah, má bínú. Business ni. Gbogbo wọn ń ṣeré wọn wà. And jọ̀ọ́, àwọn colleagues mi kan ló dé láti abroad là ń try láti find out nǹkan kan. Àwọn sọ pé rate accident tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pé 80% to 90% mọ́tò tó bá ti rún báyìí làwọn èèyàn gbúdọ̀ kú nínú ẹ̀. Mo wá ní mo lẹ́ni tí máa pè tí màá find out pé ṣé lóòótọ́ ni àbí irọ́ compared to the one tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn lókè òkun lọ́hùn. Pé kò rí bẹ́ẹ̀. Ok, àwọn road safety ló máa mọ̀ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn torí pé àwọn ló máa ń kọ́ débi tásídẹ̀ǹtì bá ti ṣẹlẹ̀.
Ah, in fact, ìwọ ló jẹ́ kí mind mi lọ bẹ̀ torí a ti ń argue ọ̀rọ̀ yẹn láyé ẹ̀kan níbí. Okay, my brother. Ò ṣe, màá tún máa pè ẹ́. Road safety. That may be true, but road safety wo lèèyàn máa máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ní òní? Ok, mo ti rántí. Mo lọ́mọ ìyá tó jẹ́ road safety. Ah, ah, hello. Ah, ah. Road safety ẹyọ kan tó wà nínú ẹbí wa. Báwo ni? Ah, ò ní bínú ni. Ah, wò ó, jẹ́ ká gbé ìyẹ̀sẹ̀gbẹ́ kan, má jẹ́ ká tún fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Èmi àtàwọn colleagues mi kan tán dé láti abroad là ń argue àwọn nǹkan kan. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ló máa lè tọ́ wa sọ́nà. Gbọ́ná, ṣé gbogbo accident tó bá ṣẹlẹ̀ tí mọ́tò òórùn yege, ṣé gbogbo ẹ̀ ni àwọn èèyàn máa ń kú nínú ẹ̀ ni? Ẹ má bínú, ó ń ṣàlàyé fún mi ni o. Ah no, àwọn ọ̀rẹ́ mi yẹn wà níbí tá a jọ ń argue ẹ̀ ni. Ẹ kì í ṣe gbogbo ẹ̀ pé but àwọn mọ́tò kan wà tó máa l'accident pé èèyàn ò ní mọ̀ gan pé ó farapa lọ tí téèyàn dẹ̀ máa kú nù ẹ̀. Ah, ok, ń gbọ́, báwo lèèyàn ṣe wá lè mọ mọ́tò téèyàn kú nù ẹ̀? Ok, torí tí accident bá ti ṣẹlẹ̀ tán, tẹ̀yìn ti kó àwọn èèyàn, ẹ kàn draw wọn lọ hospital, ẹ lè má mọ̀ bóyá ń kú or not. So, panel beater àbí mechanic ló máa ń mọ̀ yẹn. Oh, that was serious. In fact, ó ṣe gan. Àwọn gan náà ń gbọ́ báyìí, ó ṣe gan. Ẹ màá tún máa pè ẹ́. Thank you. But mechanic, panel.
Èyí sífù tó yẹ wọ́n pè fún yàn, wọn ò ní pè fún yàn, wọ́n mọ̀ ọ̀rọ̀ káàkiri bí ẹyẹ ilé oṣù buwa náà. Ẹ wá dúró wọn. Àwọn eléyìí gan bí gbèyàn bó didi ìlú ni. Olówó mà so ohun gbogbo tán o, ìyá ní ọjọ́ ọmọ tálíkà. Wọ́n máa lọ, wọ́n máa bọ̀ níbí ilẹ̀kẹ̀dì. Ìyẹn mú kókó.
Ẹ kú jókòó sá.
Ẹ káàbọ̀. Ẹ dúró, ta ló fẹ́ mu eléyìí?
Ẹ̀yin ni sá.
Èmi ò béèrè fọtí, wọn ò béèrè nǹkan kan.
Daddy, ẹ máa ní láti mú ni torí pé ọ̀gá wa sọ wípé anybody tó bá ti wá síbí báyìí, ẹ gbọ́dọ̀ jẹ, ẹ gbọ́dọ̀ mú kẹ́ tó lọ. After this drink gan sef, a máa ní láti bá yín gbóúnjẹ wa.
Ṣé o béèrè ò béèrè bí yẹn ṣe ń jẹ ń bí inú? Bébí ọba pààyàn náà gbọ́dọ̀ jẹ́ inú ilé yín lágídí ni.
Bẹ́ẹ̀ni sá.
Wáyọ̀ tó jẹ́ yẹn ọmọ ẹ̀dán bíi ayán tọ́lẹ́ẹ̀tì. Ọ̀dà ẹsẹ̀ ìbá ń gbélé.
Òun nìyí sá.
Ẹ tún gbé yòókù tì.
Bẹ́ẹ̀ni sá.
Tó tí máa tún fẹ́ mu sí. Ọ̀dà kò burú, ẹ ṣeun. Ẹ̀ tí ó mú mi kú odò ní ọ̀lọ́ ẹ ǹlẹ́.
Ẹ kú jókòó sá.
Èmi ò mọ̀ ríru Ọlọ́run o, kéèyàn má béèrè oúnjẹ wọn máa jẹ. Iṣẹ́ táwọn eléyìí ọmọ jẹ́ ń bì lásán, ẹ wò ó ní lórí gbọ̀nàgbọ̀nà bí ọ̀rẹ́ bá lé.
Mr. Kola.
Ẹ rárá sà.
Ẹ pẹ̀lẹ́.
Mo ti jókòó ti fẹ́ sí ìfọ̀ ẹ̀dá dúró.
Ẹ wò, ẹ kú jókòó.
Tẹ́gbẹ́ mi báyìí ti lè parí iṣẹ́ nírọ̀lẹ́ báwọn, èmi ò kọ́kọ́ délé torí ìyá yìí ẹ̀bá rẹ̀ téèyàn ọ̀bà kọ́kọ́ fẹnu gbé kó tó máa rìnrìn àrè káàkiri, wàhálà Abú ni gbogbo àdúgbò ni ọmọ. Èmi wá wò pé bóyá àwọn ọmọ tí mo rán sí yín, àwọn ohun ò jíṣẹ́.
Mr. Kola, ẹ má bínú. Àwọn ọmọ yẹn ti mọ̀ nípa pé tálejò bá ti dé, wọ́n gbúdọ̀ serve wọn ní drinks náà. After drink, ó yẹ kán ti tó gbóúnjẹ síwájú yín.
Sífù bàbá ní purọ́, bí wọ́n ṣe ń gbé wáìnì dé ni wọ́n ti ń bi mí pé kí ni wọ́n jẹ lóòótọ́ o. Èmi mo wá rò pé ìyìn tí ìfọwọ́kan wáìnì kì í máa mú kí n tún wá sáré gbóúnjẹ, àti pé kọ́rọ̀ mi ọmọ dàbí ẹni tó wá yáṣọ ẹ̀tù tọ́lọ̀ tọ́ bọ yẹn, torí kókó ń tẹ́ ẹ pè mí tẹ́ ẹ fẹ́ rí mi sí gan n ètí ìgbọ́ ní òjé tí ìbéèrè oúnjẹ o.
Tó ẹ kú àfọkànsìn.
Nǹkan tí mo fẹ́ rí yín fún, báǹkì wo lẹ̀ ń lò yẹn náà?
Ẹ máa gbọ́ sífù sífù tún gbé dé ìlú lakọ́dà mi ńgbà tí ọmọ náà kẹ̀kẹ́ ebe yìí náà nítorí owó tẹ̀ mọ́ kó fún mi tọ́pọ̀ pé ń lọ́ mọ́ ra páàtì wà lẹ́kọ̀ọ́ ṣébí ńlẹ́ fi ní kí n open báǹkì síbi iwájú tọ̀dọ̀ wa, báǹkì tó wà wájú ọ̀dọ̀ wa. Èmi ní kò wó mi lọ báǹkì tó fi sùúrù san fún ọ tó máa fa gidi gbà.
Ok, tí opposite shop yín. Ẹ fún mi láka nọ́mbà yín yẹn.
Wọn mọ̀ lórí o, ṣùgbọ́n mú bá àbúrò ìyàwó mi, wọ́n bá ń sèfù ẹ̀ sórí fóònù ibẹ̀ náà mo ti máa ń pè fún gbogbo àwọn tó máa ń sẹ́ndì owó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ń wò ó, mo ti rí i, ṣé ń pè fún yín?
Ok.
00 0 2 ni o, 52394623. Ọmọ yìí bò ń tiẹ̀ pè mí lẹ́kọ̀ọ́, ó ní ẹsẹ̀ formatic ní 75,000 tábà tiẹ̀ wàrà yún lẹ̀ àti kíní bọ́mbà mọ́tò ètí máa ń fọ́.
Akọ́láwọlé Ọmọdáìsí.
Èèbó ṣe ń gbogbo tán ẹ, ṣé kò bá ń fi anífowó ṣe sí ni?
Ẹ ó fi a.
Ẹ bí ṣe máa kọ́ nù, bí mú bọ̀ ṣe sọ pé máa kọ́ nù, òun náà lèmi máa fún létí ẹ̀ mu. Èmi elétò yọ lọ dúró nórùn ni, torí tó náà máa rí mẹ́rin torí àkúnjẹ ni kò sí bó ṣe lè fẹ́ lọ bá ń gbowó báyìí, yóò ní wọ́n já owó kan lórí rẹ̀ pé owó àláàtì gbogbo tí òun náà máa jẹ tí fi ń sara rin dínú.
Ẹ wo orí fóònù yín náà, ó yẹ kí message kan ti wọlé síbẹ̀.
Message ti wà ń bẹ́ẹ̀ lóòótọ́. Sífù abẹ́rẹ́ fẹ́ sífù sífù 250,000 ní. Ẹ dúná, ṣé afẹ́rẹ́ ẹ́ńjìnì mọ́ pàtì tí mo sọ fún yín 75,000 mo pé kíní ẹsẹ̀ ibi sáfù ti formatic ń o tọmọ yìí bò sọ pé òun ní ṣé àtúnwá rẹ̀ ẹ́ńjìnì mọ́ ni.
Ara engine. Ṣe rí 250,000 tẹ́ rí lórí fóònù yẹn, by the time tẹ́ bá jẹ́ṣẹ́ tí mo rán yín tán, another 250,000 tún máa wọnú àkáǹtì.
Ṣé ẹ fẹ́ rán mi lódìdí mọ́tò ní owó dé ni?
Mi ò rán yín lódìdí mọ́tò. Kíní péléṣẹ́ tí mo ní kẹ́ bá mi get wáyé, òun ni owó yẹn wà fún.
250,000 mi yóò wá jẹ́ 500,000 lórí kíní pín síta sọ́sọ́. Ah, sífù.
Ṣé ẹ ní interest kẹ́ bá mi dáwó mi padà?
Ẹ dúná, ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ, gbogbo nǹkan tẹ́dà máa ń ṣe láyé ìní máa ń lẹ́yìn, ṣé ètò ẹ̀ ṣe fún mi lóore sí ò sì ní lẹ́yìn?
Ṣe rí, sometimes ẹ̀yin èèyàn máa ń fojú gbé ọ̀rọ̀ míì lọ́bọ̀ míì. Ṣẹ́yìn ò kì í wo àwọn program tó máa ń ṣe lórí TV? Tẹ́ bá lọ ṣàdúrà gan nílé aládùúrà, wọ́n á ní kẹ́ ẹ bu yẹ̀pẹ̀ ṣọ́ọ̀bù yín wá kẹ́ ẹ fi gbàdúrà kí ọjà máa tà. Tí àwọn èèyàn bá tún sọ pé kẹ́ ẹ tún wá gbàdúrà, wọ́n lè ní kẹ́ ẹ lọ múgi kan báyìí wá kígi má bàa wó pa yín. Ṣe rí nǹkan tí mo ní kẹ́ bá mi get is just for prayer, kò sí nǹkan kan.
Kẹ́yìn náà má bàa lásídẹ́ǹtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ẹ gbọ́dọ̀ nírú ásídẹ́ǹtì tó máa ní. Àti pé irú tí mọ́tò àbúrò mi tẹ́ ní kí n gé pélébé wá ń bẹ̀rùn, irú ikú tọmọkùnrin ọ̀hún kú, Ọlọ́run ní jẹ́ kúrú ikú náà. Ọ̀ràn júlẹ̀ báyìí kú ni ibi tí ń wú ọ̀dà kéèyàn ya júlẹ̀ kú, a tó ń fi ọwọ́.
Jẹ̀gbẹ̀jẹ̀gbẹ́ o, ní lóòótọ́ òríjínà gidi ni. Jọ pé ẹni tó bá yín wá kínní ó súnmọ́ yín dáadáa.
Mechanic tó ń bá mi tún mọ́tò ṣe ló bá mi gẹ̀ẹ́tì ẹ̀.
But mi ò fẹ́ believe ẹ pé bóyá èèyàn kú nú mọ́tò yẹn or not.
Èèyàn kúnú rẹ̀, ojú dá ẹ̀gan rè ló mú lé lọ yìí. Ìrìn àjò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ dá mi dá iṣẹ́ yòókù tá a ṣe. Ẹ dákun olóyè, bí n bá fẹ́ rí ẹni ọba yín rí kinní yìí, àyè wà láti rí.
Àyè wà láti rí i, ṣebí mo ti sọ fún yín pé mechanic tó ń tún mọ́tò mi ṣe ni.
Ọ̀dà àbáwọn. Èkejì ni pé ìwẹ̀ ńlá kan wà ń bẹ tẹ́ wẹ̀. Oríta mẹ́ta tí dààmú àlejò lẹ́ẹ̀ ti wẹ̀. Gbé páànù ọwọ́ rẹ̀ kó o gbé lẹ̀. Gbẹ́sẹ̀ rẹ̀ lè. Gbẹ́sẹ̀ kejì lè. Ngbà kàìnkàìn rèé. Yẹ ọṣẹ ń wò dáadáa. Ó ti rí pọ́sẹ̀ dúdú ni. Ọ wàá wẹ orí rẹ dà sí oríta mẹ́ta níyà yẹn. Ọ mọ̀ pé gbogbo ẹni ọba robi sí ọkọ mọ̀ sódì Ọlọ́run. Ọfẹnu sọ ni o, àbọ̀bàrò lọ́kàn kólúwa rẹ̀ ọlọ́rẹ̀ dódì Ọlọ́run. Ọ̀ya. Ifá pé pírí lọ́tá yí àgbàrá òwò ẹ̀yìn. Adébáfò yígiyigi níjọ́ tí lọ́ọ̀rẹ́ pọta sínú omi. Òdewí abíríkolo lónìí o. Sojú ògùn sákọ́lá jẹ́sọ àmọ́dún. Sojú ẹ̀mú làásìkò alágbẹ̀dẹ. Ọ̀dàgbò dì wọ́n rán. Ó ti dì wọ́n rán dàgbò. Gbogbo ẹ̀ bá robi sí ọkọlúwa rẹ̀ ọmọ lọ́ọ̀rẹ́ sòdí Ọlọ́run. Ifá sọ pé àṣẹ kọ́lọ́bọ̀ ń bẹ lẹ́nu ọká, àṣẹ kọlọ́bọ̀ ń bẹ lẹ́nu èrè, àṣẹ ńlá ń bẹ lẹ́nu lákọ̀ọ́sẹ́. Tó wọ aláǹtakùn bá já tọmọdé tàgbà erójú àti só. Gbogbo ẹ̀ ń bá robi sí ọ kólúwa rẹ̀ ọlọ́rẹ̀ dúró di Ọlọ́run. Àṣẹ gùn, àṣẹ gùn. Fápé Ifá sọ pé èsì pé tí gbọ́ gbogbo ẹ̀ ń bá robi sí ọ, Olúwa rẹ̀ ó gbóṣù lọ, Olúwa rẹ̀ ó dẹni àkọlẹ̀ bò. Sojú ewúrẹ́ ní ẹ fi fọmọ tiẹ̀ kó fá, sojú àgùntàn ní ẹ fi fọmọ tiẹ̀ bọ̀ sẹ́yìn. Ọ̀dọ́mọ àgbà lónìí o, ikú kan ò ní pa o.
Tí wàá rí sìn, èmi kọ́ ni mo ṣe. Mo kàn ṣe wọ́n lóore náà wá ní àwọn fẹ́ ṣe àgbélépọ̀tà fún mi pé ẹni tó bá lówó lọ́wọ́ máa ń lọ́tà. Ìdí nìyí tán fi ṣe àgbélépọ̀tà fún mi.
Àgbélépọ̀tà? Ṣé eyín òrùn náà lọ fa ikú ọmọ? Ọmọ ọlọ́mọ tó wáyé tiẹ̀ jẹ́jẹ́ sẹ́yìn náà ló tó fa kú tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Ṣẹ̀dá àgbélépọ̀tà nǹkan olójú kan tààrà ni, níbi ọba kọjú sí ni. Ẹ wò.
Kí ló dé tó lágídí báyìí ná? Mo ní kó dúró kó jẹ́ ká wish daddy ẹ̀ ní happy birthday, ó ló fẹ́ jáde. Ṣé o ti gbàgbé bá ṣe máa ń ṣe nínú ilé yìí ni? Tó yẹ ká yẹ daddy ẹ̀ sílé ni, tó jẹ́ pé òní ní 3-3. Òní lọ́jọ́ bíi bàbá ẹ̀. Ó máa tún jáde sí wa ń sìn tá a máa kọrin tá a máa dúpẹ́ fún Ọlọ́run. Ó wá lóun jáde.
Yeah, mo máa jáde, mo mọ̀ náà, mi ò gbàgbé. Can you imagine ṣé mo nǹkan tí bàbá yẹn ṣe fún mi ni? Mo sọ fún wọn pé mo ní just 100K pé mo fẹ́ lò. Bàbá yẹn sọ fún mi pé àwọn ò lè fún mi, àwọn ò lè fún mi. So wọ́n mọ̀ hold owó yẹn torí pé wọ́n fẹ́ lò fún birthday wọn lónìí àbí. Wọ́n mọ̀ bóyá ẹ ṣe wà very important sí life mi sí àbí. Fún nǹkan tó dẹ̀ ṣe fún mi yẹn pé wọ́n fi owó yẹn bà mí nú jẹ́, wọn jẹ́ kí n fi rí nǹkan yẹn ṣe. Lágbára lọ́wọ́ àwọn ogun ò ní dín next year.
Ọlọ́run ní jẹ́. Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ yẹn ná? Ó wá ń rokú ro bàbá ẹ̀ àbí nítorí owó? Ó yá pa, tó bá pa ojú àjà. Ó mọ bí àṣẹ ń jà àwọn aláìní bàbá àbí? Ṣèbó ṣì ń tọ́ ẹ lé ìwé, ó ń rán ẹ lọ school, ó ń náwó lé ẹ lórí, ìyẹn ò tó ẹ, ó fẹ́ kókó àbí? Ṣáà má pọkọ tèmi fún mi. Kí ló ń ṣe ẹ́ ná? Ètò ṣe inú ayé ò tí ì tó ni. School ńláńlá tó ń rán yín lọ, ṣé yẹn náà tó kó appreciate bàbá ẹ tó wá ń rokúro? Orú nonsense wo nìyẹn? Ó yẹ sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́.
I can't repeat my words. I've said it, I've said it. I can't reverse.
Ṣé Akin, èmi ló ń bá wí yẹn o? Èmi ló ń bá wí yẹn àbí?
Mommy, what happened? Where's Daddy?
Daddy is in the room.
He's nowhere to be found.
Ah ah.
Yeah.
Bọ́dà Akin.
Yeah.
Kí ló tẹ̀ ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀?
Kí ló tí mi fi lè sọ bẹ́ẹ̀?
N tá a jọ ń fà látẹ̀kàn nìyẹn o. N tá a jọ ń fà látẹ̀kàn tó kàn ń sọ kọ́tọ̀ kan tán. Má rokúro ọkọ tèmi o, má bá mi pọkọ mi o, jọ ṣàánú mi o. Má sọ mí dopọ̀ ọ̀sán gan o.
Tó bá fẹ́ kú kọ́ kú, ìgbà tí wọ́n kú gan, kí ni ìwúlò wọn nù ayé?
Bọ́dà Akin, stop now.
Ṣe rí, torí pé ọmọ òun ti sọ wípé bàbá òun ò ní í dẹ̀ mí ẹ, ó ti roku sí i.
Àmọ́ àfa, ọmọ yóò lóun fẹ́ pa mí. Nǹkan tó yìí sọ pé bàbá òun ò ní ṣe mí, kó lè má mí náà.
N tó bá ti lè jáde nínú èèyàn, àníyàn tó kọ́ bọ́lá lè àmọ́lì ni àníyàn báyìí ní síwájú iṣẹ́.
Ẹ ọ̀dà àfa, ẹ̀ dákun, a gbọ́ pé ọmọ ẹ̀ rò ni, ṣé kí ni ìyàwó ẹ̀ náà tó ṣe fún un?
Ṣebí ibi kan náà láti jọ wà yìí, òun rè ẹja wo tìyàwó, kí ló ṣẹlẹ̀ sí.
Mọ́ mi jẹ́ oyè bọ́kùnrin bá wà láyé, bọ́ bá bí gba ọmọ tó bógún ọmọ bí òbọ̀kùnrin kò yàtọ̀ sájá.
Àbẹ́ ẹ̀gbọ́n táwọn ọmọ wọ̀nyí ń sọ ni. Wọ́n ní bọ́kùnrin ò bá bí ọmọ ọkùnrin, inú wọn kì í dùn. A sì gbìyànjú pé kó má ní obìnrin mi.
Bàbá wo, ọ̀rẹ́ mi ti ń sọ nìyí.
Dúpẹ́ máa ẹ kú tọ́jú ilé tó.
Ní tó jáde ọ̀dọ̀ yìí. Lọkọ rẹ̀ bá ní pẹ́pẹ́sẹ́ o, àsìkò ti tó tó wọn fẹ́yàwó mi o. Bẹ́ẹ̀ wọ́n sì jọ ń bá a bọ̀ ọjọ́ ti pẹ́ nínú ìyà, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ tán ti jọ ń bára wọn bọ̀ wá. Ọwọ́ adásìkò sí ní ìsìn lọ́wọ́ ní ìyàwó kan ló tún kù sí tó tún òun tóun ó tún fẹ́ tó tún dájọ́ ọ̀rẹ́ mi lọ báyìí. Kẹ́ ẹ gbà wá o, ọ̀rẹ́ mi, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀ wọ́n.
Bàbá, bó ṣe wí lọ̀rẹ́ mi ti sọ yẹn, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Mi ìfẹ́ kọ́kọ́ mi fẹ́yàwó mi lè mi, ẹ̀yin mi ò tiẹ̀ gba ìyàwó tuntun.
Ọ̀dà, pẹ̀lú bọ́rọ̀ ṣe rí àyè lágbà 16 lé ká pa rẹ̀ ń dá fọ̀rọ̀ lọ. Ẹ bá bá sọ̀rọ̀. A sọ̀rọ̀ dayọ̀ ẹlẹ́rìí ìpín ẹjẹ́jẹ́ ògùn bọ́lájòkó aró òde ọ̀tún ẹ̀mí dúdú òde ọ̀wọ̀ níwájú ọpọ́n fá ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kàrà lóṣìn awo níọ́ aláníyàn awo èmi nìkan lọ́gbẹ̀rì ilẹ̀ gbọ́ gẹ̀jẹ̀ bọ́bá ṣe rí ni wí o ire. Wọ́n porí bó ti jẹ́ mo lò ti jẹ́ ọ̀nà wo lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ifá mo ní mọ̀mọ́nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára àgbọ́n nìrègùn bí ń tí ni gún rí nínú ẹyẹ oko òrù rẹ̀ dàbí àkàlà mo díyẹn díyẹn mọ́dẹ ẹyẹ oko bíi ti bírin babaláwo orí ló kí fáforí orí ń tọ̀run bọ̀ wálé ayé ẹbọ wọn ni ó ṣe orí ń tóun bá délé ayé òun ò ní bá jẹ́ ṣe orí ń tóun bá délé ayé òun ò ní bá ya ṣe orí ń tóun bá délé ayé òun ò ní bọ́mọ ṣe orí ń tóun bá délé ayé òun ò ní báre gbogbo ṣe ìjórí mi tó lòun ọ̀bá jẹ́ ṣe kẹrẹrẹ ń kẹrẹrẹ orí mi àṣà àdálájé sàǹwéwé òde òwò làwé réde orí mi tó lòun ò ní báya ṣe kẹrẹrẹ ń kẹrẹrẹ orí mi àṣà àdáláya sàǹwéwé òde òwò làwé réde orí mi tó lòun ò ní báre gbogbo ṣe kẹrẹrẹ ń kẹrẹrẹ orí mi àṣà àdóníre gbogbo sàǹwéwé òde òwò làwé réde. Ìyá mi, èròǹgbà ọkọ yìí ká ló ti wáyé bí àti bí ọdún mélòó kan sẹ́yìn ni ọlá àtọ̀là yàn bá ti ju bó ṣe wà lọ. Ifá sì rí nu Ifá ní kẹ́ gba ọkọ yín láàyè kẹ́ jẹ́ kí ìpinnu wọn wá sí ìmúṣẹ kẹ́ lè máa yí inú ọlá.
Èyí mà sọ sínú lẹ́nu ó buyọ̀ sí o.
Ntọ́ lọ́n ṣe fún wa ó pọ̀, kí la tún wá? Ètò ṣe fún wa ti tó, dandan kọ́ ni kó tún lówó ju bó ṣe wà lọ. Àní mi fẹ́ kí ọkọ mi fẹ́yàwó mi. Láti kékeré báyìí láti jọ jìyà dé sìn kó tó di pé ọlá wa dé. Kóbìnrin kan wá máa wọlé ń sìn, ṣé mọ̀ pé ó máa da gbogbo ẹ̀rú ni? Ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Rárá, bíi pé nǹkan tí n sọ àbí kí n sọ pé nǹkan tí fa ń sọ yé yín dáadáa. Ṣe rí ẹ rò pé ẹ ti lọ́la ní ẹ̀ tí ì ní nǹkan kan. Ẹ̀yin ẹ bá fọwọ́sowọ́pọ̀ kẹjọ fẹ́yàwó tó fẹ́ fẹ́ kẹ wá wo ìgbẹ̀yìn rẹ̀ bí ó ṣe rí.
Bàbá wo, ẹ dákun, bóyá kò tiẹ̀ yé yín. Aláwọn méjèèjì ìgbà tí wọ́n ti jọ ń bá afẹ́ lè pé ńgbà wọ́n jọ ń gbà wọn méjèèjì lọ́wọ́ ni ìyá yìí wá pọ̀.
Ọ̀rẹ́ mi.
Kì í ṣe pé ńgbà wọ́n dàgbà lówó dé o, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán ti fẹ́ra bá ìyá yìí ti.
Bàbá, ẹni tá à ń wí èṣù ni. Tẹ bá ń gbọ́ èṣù, èṣù ni. Tó bá pè mí lórí fóònù báyìí, kò sí èpè tí ò ní wọ́n mi. Ló máa máa ṣépè, ló máa máa bú mi. Ẹni tí ò tí ì wọlé ni ẹ o. Tó bá wọlé nǹkan, ó máa da gbogbo ẹ̀rú ni. Ẹ má jẹ́ kó wọlé, ẹ má jẹ́ kó fẹ́.
Ọ̀dà, pẹ̀lú nǹkan tí fáwa wí, ẹ jẹ́ kí ọkọ yín fẹ́yàwó yìí.
Tẹ́ bá wà ní ẹ̀yin ò ní jẹ́ ọ̀fẹ́, kọ́ máa jẹ́ pé ọ̀rọ̀ yín yóò wá tún burú ju bí ẹ ṣe ń bá a bọ̀ wá lọ, kí nǹkan máa lọ polúkúmuṣu. Ìdí ni tẹ́ fi gbọ́dọ̀ bá fọwọ́sowọ́pọ̀. Ọmọ yín ń kọ́?
Obìnrin ẹyọ kan náà mo ní.
Yóò dirú, yóò dìgbà, nǹkan kan ò sì ní í ṣe ẹ sì gbọ́.
Kí n gbà kó fẹ́yàwó mi ní kò ní rájẹ jẹun, kó má rájẹ jẹun mọ́.
Ẹ bọ́ra là bá bínú ilé.
Àgbélépọ̀ bá ní.
Ṣe rí ká ní ìrìn àjò tí obìnrin òun fẹ́ rìn, tó bá jẹ́ pé ìrìn àjò kó fẹ́ lọ ṣàǹfààní fọ́kọ rẹ̀, nǹkan ò ní ṣe. Ṣùgbọ́n torí pé ó ti ní nǹkan kan nú lọ́kàn sọ́kọ rẹ̀ tó já ìdá, òun ló jẹ́ nǹkan ó ṣe.
Àfà, ẹ tẹ́ bá tiẹ̀ wá ní pé ìyàwó mi ní nǹkan burúkú lọ́kàn, báwo wá ní tọ̀rẹ́ mi tó tún ní lọ́nàkọ́nà la máa mọ bí ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀, ẹ kí ló tún ṣẹlẹ̀ sóun náà?
Ibi tá a wà yìí náà láti yanjú gbogbo ẹ̀, torí bá a bá yanjú rẹ̀ lónìí yóò tún máa dá wàhálà alẹ́ ni. Ẹ máa bọ̀.
Ó ga o, ẹ̀rí èèyàn ò ṣe é gbàjẹ́ mọ́. Bí ìyàwó ṣe ń kú lọ́mọ ń kú, gbogbo àwọn tó súnmọ́ rẹ̀ wà yìí ní kú ní kọ̀ọ̀kan yìí, kó má jẹ́ pé òun fi wọ́n ṣe tutù ọ̀la rẹ̀ ní. Kójú má ríbi, gbogbo ara lóògùn rẹ̀ kó tó pa mí, èmi ni màá kọ́kọ́ pa á bí mo ti ń lọ yìí, tí ẹni mo lọ mú gbọ́.
Ó gbọ́dọ̀ jẹ́ kó ní bá ní.
Orí kan gódè.
Ṣé ẹ rí wípé ibi títí ẹ burú sí ni wípé òun gangan ti ń ronú pé òun ó gbẹ̀mí ọ̀rẹ́ òun.
Àfa ẹ̀dá kan bá ń bèrè lọ́wọ́ Gbọ́láhàn alálùjànnú o, kí ni ti tèmi, kí mo gbéńgbá rẹ̀, abẹ́mi náà tó fẹ́ pa ni.
Ṣé ẹ rí tọ̀dọ̀ tí yín àfọwọ́fà ni, àwòfín ní bọ̀rẹ́ jẹ́ bíntín báyìí ní ká wo ẹni ọba wù ni mọ́. Tó bá ti di wípé a ti bẹ̀rẹ̀ sí ní wádìí fín ìdí kókò pé báwọn lágbájá ṣe ń ṣe, báwọn tàmẹ̀dó ṣe ń ṣe, gbogbo ohun tọ́lọ́hun pè láṣìírí tá a bá ti bẹ̀rẹ̀ sí ní wá kí bí ìgbà tá à ń lékú síra ẹni ni. Ẹ ti mú lẹ́yìn, ẹ ti dọ́gbọ́n tàn wá bí, ẹ ti ń gbìyànjú àti wò pé ń tàṣírí rẹ̀ lónìí. Nǹkan tọ́lọ́hun sì pè láṣìírí ọ̀pá mọ́ fúnra ara rẹ̀ ni.
Àfa, ibẹ̀ yìí náà gbọ́ tí mo ní àwọn aráàlú ti ń sọ pé mọyọ tẹ́ǹdì ni mo wò pé kò yẹ kó àbúrò mi ó ṣe ilé ẹ̀kọ́ mọ̀ jẹ́ ń gbọ́ ni mi ní kọ́ wá bí yìí.
Ìgbésẹ̀ burúkú náà lẹ gbé. Tẹ bá ti wá gbé ìgbésẹ̀ burúkú, ẹ jẹ́ n ṣàṣírí tó wà ń bẹ̀ fún yín. Ṣe rí ọmọkùnrin tí ń lé yín kiri tó gbébọn lọ́wọ́ tí ń lé yín kiri òun, àǹjọ̀nú àgbélépọ̀tà rẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá ti ro aburú sí ni ó dìde sí, ni ó sì gbébọn báyìí tí ó máa fi wọ́n tọ̀hún kì. Ìdí ìbọn rẹ̀ rèé o. Ẹ ṣé ọ rántí pé babaláwo tó ṣiṣẹ́ ìfún yín jọ́nà ó ní ọlọ́mú agẹdẹ̀ngbẹ̀ kan wá lára ọkọ̀?
Ó ní pé kí n lọ wá gé díẹ̀ ní ibi mọ́tò tí ó bá jẹ́ pé accident ti ṣẹlẹ̀ téèyàn dẹ̀ kú nù ẹ̀, kí n lọ gé díẹ̀ wá fún un.
Nígbà tẹ́ wá mú kinní òun fún wọn, kí ni wọ́n tún béèrè lọ́wọ́ yín?
Wọ́n ní pé kí n má wọn lọ ọ̀dọ̀ ẹni tó bá mi gé kíní ara ọkọ̀ náà.
Ohun tí wọ́n sọ fún yín rè, ṣe rí páànù tẹ́yìn mú fún wọn jọ́ náà ni wọ́n lọ fi gé díẹ̀ nínú ẹran ara ọ̀kan nínú àwọn tí wọ́n kú sínú mọ́tò lọ́jọ́ wọn.
Sílé ọ̀rẹ́
Àmọ́ ẹ̀yìn kò lẹ́ lásán sí.
Ọ̀dà ìwọ dúró sí ààyè kò jẹ́ ń lọ pa kí n dé pa jẹ́ ń bọ́ ní o.
Bàbá kẹ́sì mọ wo nǹkan ọlọ́mọdé yóò sọ oore ṣe ni. Àwọn sífù wọn sọ fún mi pé wàhálà yóò tó báyìí. Páànù pélébé wọ́n béèrè nínú ọkọ̀ tó ṣe ń jàǹbá tó mẹ́mí rẹ̀ lọ. Mo sì ti fún ọ́n páànù, àfi mọ́tún ṣe sọ pé pẹ́pẹ́sẹ́ wọ́n tẹ̀lé yín ń mú yín dé ojú orórí rẹ̀.
Ìbò gbowó lọ sí ìfọ̀ àbò gbowó?
Mo ti sọ mọ́rọ̀ náà pé wọ́n fún mi ní nǹkan.
Ojú tó bá rorò wọ̀ ní fọn náà, ìbẹ̀rẹ̀ sọ́nsẹ́ ẹni ọba rọrí tó forí tì dópin láyé kú kú oríire ọgbọ́n.
Kì í ṣe pé wọ́n gẹ̀ràn rẹ̀, ìwọ dúró sí ààyè.
Ọ̀rọ̀ ẹranko mu tiẹ̀ ń sọ bàbá. Èmi tèmi ń wò ni pé tí sáré báyìí jìn, àwọn mọ̀lẹ́bí ọ̀yọ́jú wọnú jìnní sáré, wọn ó sì mọ̀ pé kò sókùnú sáré mọ́.
Sàárè ò ṣẹ̀ṣẹ̀ máa jìn, àti pé kí ló fẹ́ jìn sàárè rẹ̀ fún? Sáàmà wò mìíràn ọgbọ́n tí ẹni kò dúró sí ààyè kọ́ ọmọ kúrò ní o. Ó ti pe orúkọ rẹ̀ rí àti ìyá tó bí.
Ọ̀ràn wa dé o, sífò tún sọ pé wọ́n béèrè ọkọ ìyá wa.
Kí ló kọ ìyá rẹ̀?
Àti ẹ̀gbọ́n tẹ́ni tó ti ṣàìsí múdà ló kọ tiẹ̀.
Ìyá tó bí ńkọ́?
Ìyá kan náà ló bí a.
Kí ló kọ ìyá yín ọ̀hún?
Mo wá ṣiṣẹ́ gbà báyìí o, ní sì fìfọ̀kànbalẹ̀ náwó yìí gan báyìí, àmọ́ pé ló kọ ìyá wa.
Ń dá ọmọ àmọ́ pé ìwọ dúró sí ààyè, má kọjá bí o, ẹnìkan kò sì gbọdọ̀ dá gbègbè tá a wà yìí. Ọgbọ́n ń bọ̀ ń bọ̀.
Bàbá yìí sì lóun ọ̀fẹ́ wúkú tí wọ́n á ṣiṣẹ́ gbà báyìí lẹ́sùn béèrè páànù pélébé.
Ohun tí wọ́n gún mọ́ṣẹ́ tí wọ́n gbé fún yín tẹ́ fi wẹ̀.
Ẹ afa, ẹran èèyàn mo fi wẹ̀.
Èèyàn ló fi wẹ̀, èèyàn ló fi wẹ̀, àgbélépọ̀tá o.
Bí ìgbà tẹ́ ẹ lo odidi èèyàn ni. Ṣé wàá rí arákùnrin tẹ́ ẹ lo ẹran ara rẹ̀, òun ní ọ̀wá dìde ló dúró bí àǹjọ̀nú àgbélépọ̀tá yín. Ibikíbi tẹ́ ẹ bá ti wá ń rìn sí, ibikíbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ yín, ní ọmọ akẹ́tìkì àdúgbò báyìí, ní ọmọ akẹ́tìkì àdúgbò báyìí. Ìyá nìkan ní bá sọ pé kí nǹkan ó ṣe, yọkàn dìde ni. Torí wípé ọkọ̀ lọ́pàá nígèlú Ògún ni, Ògún náà lòun náà wá fi ń jà kí ní fi ń yìnbọn kí gbù, ní yìnbọn kí gbù, ní yìnbọn kí gbù, ní fi ń yìnbọn sí kálukú kí.
Àfà, àfà, ṣé pé mo ti rójú tán, mo tún wá ń wá àròjù kiri.
Ṣé rí àṣírí kan wà táwọn èèyàn mọ̀ nípa àgbélépọ̀tá? Ẹnikẹ́ni tó bá ṣe àgbélépọ̀tá, inú ilé rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní jagun, torí pé ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Ẹ wo alákàrà tí bá ń dín tiẹ̀ l'Ógbómọ̀ṣọ́, kò ní pé kíta rọ̀ Ọ̀yọ́ má dín nígbà tí iṣẹ́ ọ̀jọ̀ dà wọ́n pọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ní ń ta táìsì ń bí, tẹ́nìkan ń ta tiẹ̀ ń bí, ará àtẹ̀gbẹ́ yìí ni yóò máa wò pé ó ti dèèyàn mẹ́fà tó wọnú ṣọ́ọ̀bù eléyìí. Òun ni yóò máa ronú pé bó o ní ṣe ṣàwúrè tí òfin ní jó wọn tà mọ́. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní lépa ara wa kiri. La ṣe máa ń sọ pé ẹ̀yìnkùnlé lọ̀tá wà, inú ilé báyìí òun la ṣe ní gbé. Òun ló ṣe jẹ́ pé inú ilé níṣẹ́ òun ti bẹ̀rẹ̀ sí ní ṣe.
Àfọwọ́fà ara mi mo fi rán gbogbo mọ̀lẹ́bí mi lọ sọ́run torí pé mo fẹ́ pa ọ̀tá. Àfà, nǹkan tẹ́ ń jẹ́ ó yé mi sìn ni wípé ọ̀tá ò ṣe é pa torí ara ilé ẹni gan lọ̀tá ẹni.
Òótọ́ ni, ká ní ẹ gbìyànjú àti pọ̀tá, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Kò yẹ ọ ṣàǹfààní ká má pọ̀tá, ká jẹ́ kí Ọlọ́run ọba, ọba tó ní ìsọ́ ẹ̀ lọ́dọ̀, kó máa ṣọ́ wa lọ.
Bọ́lá alálùjọ̀nù
Mo róró mo rẹ́jà. Mo rí ogi ogi ò ṣe é jẹ. Tàlàjù kò lù ó tójú ìdàrọ́. Tàlà fọwọ́gùn tó fi dàgún ni. Ọ̀rọ̀ iṣu.